Hackney Downs. This is a Weaverline train to Cheshunt via Seven Sisters. This is a Weaverline train to Cheshunt via Seven Sisters. The next stop is Rectory Road.
Ṣe rí gbogbo view yìí ẹ́, àwọn view tí a gbàdúrà pé láìpẹ́ láì jìnnà àwa náà lè máa sọ pé industry wà, olúkálùkù á níṣẹ́ ọwọ́, olúkálùkù á ní nǹkan tó ń ṣe. A kàn ní máa sùn ká máa jí, ká kàn máa lọ sí mọ́ṣáláṣí àti church nìkan. Èèyàn gbọ́dọ̀ ní nǹkan tó gbọ́dọ̀ máa ṣe lójoojúmọ́. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ painter, ẹni tó fẹ́ kọ́ṣẹ́, ẹni tó fẹ́ ṣe tailor, ẹni tó fẹ́ lọ ṣe research, ẹni tó fẹ́ ṣe nurse, doctor, gbogbo àgbáyé lágbàáyé, káàkiri gbogbo àgbáyé, nǹkan kan wà tíyàn gbọ́dọ̀ máa ṣe. O kò lè máa sùn kó máa jí, but kíyàn tó lè wá ṣe nǹkan kan, gọ́ọ̀mẹ̀ntì láti encourage èèyàn. Kẹ́rí gbogbo ilé tẹ̀ ń wò yìí, ilé àwọn mẹ̀kúnnù ni, ilé tí council build. Àwọn kan ti ra tiwọn, àwọn kan ò tí ra tiwọn. Gbogbo eléyìí náà la ṣe ń ṣe gbogbo ohun tá a fi ń sọ pé kí Yorùbá dá dúró. Kò mú ìjà dání, kò dẹ̀ rófin, nítorí pé láti 1999, ṣẹ́rí gbogbo àwọn ilé tẹ̀ ń wò yìí nísìn, láti 1999 la ti ń sọ pé kó repair Nàìjíríà, but Nàìjíríà ò ṣe repair because collateral damage ni. N tó bá dẹ̀ ti jẹ́ collateral damage, o ò lè repair, and that is the reason why tí àwa kan ṣe sọ pé no, enough is enough. Ẹ jẹ́ kó olúkálùkù ṣe tiẹ̀, kí Ìgbò ṣe tiẹ̀, kí Yorùbá ṣe tiẹ̀, káwùsá ṣe tiẹ̀. Ìyẹn ò ní wá mú ìjà dání láàrin gbogbo wa. Gbogbo wa náà la ṣe máa máa bára wa ṣe as a country, because the present situation tí gbogbo wa jọ wà nú ẹ̀ nísìn ẹ́ kò work. Ìwọ náà mọ̀ náà, èmi mọ̀, ìwọ náà mọ̀ pé kò work. Why then are we living in denial?
This is a Weaver
Àbọ̀rọ̀mọ̀yé nísìn, kí ló dé ta wá ń tanra wa?
Seven Sisters.
Ẹ jẹ́ kólúkálukú máa lọ náà, ẹ jẹ́ kólúkálukú máa lọ. Mo kí ẹ Ṣakiru, brother mi dáadáa. Ẹ kólúkálukú máa lọ. We are not fighting anybody. Nàìjíríà yẹn kò ti sú wa ni. Mo kí ẹ, brother mi Allen Conde.
Stoke Newington.
Ẹ̀rọ kémi tuntun ti wọ London báyìí, iṣẹ́ tuntun ti bẹ̀rẹ̀. Ẹ́ mo pray pé èèyàn wa ẹ̀ respond sí clarion call. Gbogbo ẹ̀yin tẹ̀lẹ̀ tí ń pè mí náà, ìyá wa kan ló kọ́kọ́ pè mí lánàá, wọ́n ní kí n fi account ránṣẹ́. Wọ́n dẹ̀ ti fún wa ní £75. Wọ́n ní ká má dárúkọ àwọn. Ẹni tó fún wa ní £75, ẹ ti ràn wá lọ́wọ́ nínú owó ticket, torí àfi pẹ́ rárá. Èmi náà fi tètè gbéra ká tètè padà. So mo kí ẹ̀yin èèyàn wa o.
Ojú ọmọ yín leléyìí o, Koiki Media. Ẹ weather yẹn ó kò bad púpọ̀ lénìí, but as usual, a gbọ́dọ̀ máa dé fìlà. Àwọ̀rọ̀ wọ̀nyí nísìn, a gbọ́dọ̀ máa dé fìlà. So ẹ like ṣòkòtò tí mo wọ̀, ṣòkòtò tí mo wọ̀ yìí, ẹni tó ń ran Nàìjíríà ló wà. Tó bá jẹ́ pé ibi tí Nàìjíríà ń ṣiṣẹ́ ni, ó yẹ ká máa import ṣòkòtò yìí wọlé rẹ̀ ni. Ẹni tó ń rán ṣòkòtò, inú Nàìjíríà ló wà, kò kúrò ní Nàìjíríà. Ṣòkòtò tẹ́ ń wò yìí, inú Nàìjíríà ní ṣẹ́rí, kò nídìí belt. Ẹ̀yin náà ẹ wo linings ẹ̀, ẹ wo linings ẹ̀. Tó bá sọ fún yín pé London kan ni mo ti ra ṣòkòtò yìí, ẹ dispute ẹ̀. Inú Nàìjíríà ni, nílẹ̀ Yorùbá, ẹni tó rán ọmọ Yorùbá ni. But nígbà tá a níjọba tó ń ṣiṣẹ́, ó yẹ kó máa ṣe, ó yẹ kó máa produce millions of these in táwọn Bangladesh, àwọn Indian tó ń ṣe nìyẹn. Ẹ tẹ bá ti ṣe ṣòkòtò yẹn, èmi á gbé wá sí ìgbà àwa tà. But tá a bá sọ fáwọn èèyàn wa, ẹ máa ní akamọ́rí wá kamọ́rùn wá. Gbogbo ilẹ̀ ní brain. Nigerian citizens are mad people only thinking of heaven while politicians and their family enjoying around the world. Ẹni tó rán ṣòkòtò tí mo wọ̀ yìí, inú ilẹ̀ Yorùbá ló ti rán. Ẹ wá imagine tá a bá ń produce millions of this ṣòkòtò, káwa náà máa tà. Ṣé ẹ mọ̀ pé àwọn kan ló ń ṣaṣọ school táwọn kan tán wá ń tà fún wa ní abroad? Àwọn kan ló ń ṣaṣọ school, eh? School uniform, many many things. Eh?
The next stop is Stamford Hill.
A gbọ́dọ̀ lè máa produce. But nígbà tá a produce nǹkan kan, ẹ́ nígbà tẹ́bí fẹ́, ẹ má bínú o, àwa ẹ mọ̀ pọ̀ sún àwẹ̀ làwa máa ń gbàwẹ̀. Ẹ ẹ̀yin aláwẹ̀, àjàyín láwẹ̀. Ẹ wo ilé nísìn, ẹ atẹ́gùn lọ fífẹ́ sókè, ìwọ̀nba díẹ̀ tó wà ń bẹ̀ kò jù báyìí lọ. Gbogbo ibi tó kù yìí nísìn, atẹ́gùn ni. Gbogbo nǹkan tó wà nínú ẹ̀ òun lélẹ̀, length nǹkan tó wà nínú ẹ̀ ni, but wọ́n ti blow ẹ̀. But now, kíní tẹ̀ ń wò yìí nísìn, ẹ kí ló fi ń produce ẹ̀? Potato, potato ló fi ń produce ẹ̀. Potato, vegetable oil, sunflower, dry powder cake, dry onion.
Stamford Hill.
Eh?
This is a Weaver Cheshunt
So all these things now, nígbà táwa produce nǹkan kan, as usual, mo ti miss paper mi. Ọmọ òde àmọ́ yẹn kan fún mi, èmi náà mú, òun náà mú kan fún rẹ̀, ó ní òun máa kà tó bá délé. Ta ló tẹ̀ play lánàá? Àṣé kò ń ṣe pé wọ́n na Man U o? Ẹ̀wọ̀n pàwọ́ Ìgbòho ṣàwọ̀ gbọ́dọ̀ na Man U o, wọ́n gbọ́dọ̀ na Man U o.
This is a Weaver Line train to Cheshunt via Seven Sisters.
Liverpool go 15 point clear. Ẹ àmọ́ tó ṣe Man U báyìí, ẹ jẹ́ kí n turn camera yẹn díẹ̀.
The next stop is Seven Sisters.
So ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kíákíá.
Change here for the Suffragette Line, Victoria Line, National Rail Services.
Ẹ jẹ́ ká ṣe kíákíá, Ọlọ́run. Nàìjíríà ò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ rárá, Ọlọ́run.
The next stop is Seven Sisters.
Kò ṣiṣẹ́ o, tá a bá ń parọ́ fúnra wa.
Mind the gap between the train and the platform.
Today in history, 1876, the first words were transmitted by telephone as inventor Alexander Graham Bell asked his assistant, Mr. Watson, "Come here, I want to see you." Àwọn èèyàn pọ̀ tó máa wọlé nísìn. So èrò ti wọ̀ tó fẹ́ wọlé. Sẹ́yìn èèyàn wa, àmì rí jù bẹ́ẹ̀ lọ. A tún máa pàdé later. Mo kí gbogbo èèyàn wa, àdúrà wa gbà, àní ṣìṣe, àní ṣìjẹ o. Bye for now.